Báràkì wọn kan kó ìbọn kan.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó ìbọn kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó ìbọn kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó ìbọn kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lájò àti ibikíbi tí ẹ bá ti ń wò wá. Ẹ adẹ̀kín pé ẹ káàbọ̀ sí orí ètò Ó ń Gbóná Fẹlifẹli ní orí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ náà, ní orí ètò wa ní a ti máa yànnàná gbogbo ọ̀rọ̀ tí ó ṣe kókó ní agbo òṣèlú, agbo ìṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní káàkiri ilẹ̀ adúláwọ̀ náà. Gbogbo ẹ̀ ní orí ètò Ó ń Gbóná Fẹlifẹli ní a ti máa yànnàná gbogbo ẹ̀. Orúkọ mi náà tí yí padà, orúkọ mi náà ṣe ni Francis ọmọ Adéníyì. Àmọ́ nísìnyí báyìí, kí a tó fi àwọn àlejò wa hàn tí a jọ máa yànnàná àwọn ètò tí a ti ṣètò kalẹ̀, àwọn ìròyìn tí a ti ṣètò kalẹ̀ lẹ́ni, a sáré dókè lọ́run. Tí a bá padà dé, ètò Ó ń Gbóná Fẹlifẹli máa tẹ̀síwájú. Ẹ má lọ síbi kankan, à ń bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ Káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe ń darapọ̀ mọ́ wa ní ètò Ó ń gbóná fẹlifẹli ló ṣì wà ní orí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Nísìnyí báyìí, àwọn àlejò wa, wọ́n ti darapọ̀ mọ́ wa ní orí ètò. Àkókò dẹ̀ ti tó tí a máa fi wọ́n hàn ní orí ètò lẹ́ni. Àlejò mi àkọ́kọ́ ní ọ̀gbẹ́ni Sherifdeen Abiola Ashamu, olùdarí iléèwé Alfaizun Academy ní Gwarinpa ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ sí orí ètò Ó ń gbóná fẹlifẹli.
Àdúpẹ́, atọ́kùn.
Ẹ ṣeun gan, ó dẹ̀ tọ́jọ́ mẹ́ta.
Ó tójọ́ mẹ́ta.
Ẹ ṣeun gan.
Ẹ kú iṣẹ́ mi.
Ẹ ṣeun gan pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa.
Àdúpẹ́, akí àwọn Nàìjíríà.
Ẹni kejì mi tí a jọ máa ṣe ètò wa lénìí, ẹni tí ẹ ti mọ̀ bí ẹni mowó náà ni Dókítà Ọlámídé, oníròyìn ni wọ́n náà ní pẹ̀lú iléeṣẹ́ wa. Ẹ káàbọ̀ sí orí ètò.
Àtúkú lé lónìí nù, àti kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Dókítà Ọlámídé, MC tó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ má fọ ọ̀la mi.
Ẹ ṣe gan. Ó ní dókítà Ọlámídé ti sọ fún gbogbo wa náà bẹ́ẹ̀ pé kí a má fọ́, tí a bá ní fọ́ lẹ́yìn ètò wa lẹ́ni, ibi tá a bá fi orí ẹ̀ tì sí, òun ló máa sọ bóyá a máa fọ́ àbí a ní fọ́.
òun ló máa sọ bóyá
Ọ̀dà náà, ẹ jẹ́ ká mú láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ olórí ilé ìwé, ìyẹn túmọ̀ sí wípé nǹkan tí ó bá ti jọ mọ́ ìwé, ìṣedédé ilé ìwé, ó máa jẹ yín lógún, ó dẹ̀ máa jẹ́ ibi kan tó jẹ́ wípé ó máa ṣe kókó sí yín. Láti bí oṣù 8 báyìí ni àwọn àjọ ASUU ni wọ́n ti dáṣẹ́ sílẹ̀, tí wọ́n sọ pé àgbà fún ìjọba àpapọ̀. Àmọ́ ọ̀sẹ̀ tí ó kọjá, wọ́n ti suspend ẹ̀, wọ́n ti fi rọ̀ díẹ̀. Tá bá wo orú àwọn ọ̀rọ̀ tí wọ́n lò, orú àwọn èdè tí wọ́n lò fún rírọ̀ ìdáṣẹ́sílẹ̀ yẹn, wọ́n ní wọ́n suspend ẹ̀. Ìyẹn ni wípé kò ń ṣe pé gbogbo nǹkan tó wà ó ti
Kì í ṣe pé nǹkan ti ṣẹlẹ̀ rere, wọ́n kàn sọ̀rọ̀ ni.
Wọ́n kàn sọ̀rọ̀
síbi kan. Báyìí ìyanṣẹ́lódì ó ṣeé ṣe kí wọ́n
ó ṣeé ṣe kí wọ́n tún kàn sì padà síbi tí wọ́n ti. Àmọ́ ìdáṣẹ́sílẹ̀ fún oṣù 8, pẹ̀lú gbogbo àkókò tí àwọn ọmọ àwọn tó ti wà nílé tó ti pàdánù, ìdí tí wọ́n ṣe daṣẹ́ sílẹ̀ ní àpapọ̀, ṣé ẹ lérò wípé àkókò tí wọ́n fi daṣẹ́ sílẹ̀ yẹn ó dọ́gba pẹ̀lú ìdí tí wọ́n ṣe daṣẹ́ sílẹ̀ lóòótọ́? Ẹ dẹ̀ lérò pé ṣé wọ́n ní àṣeyọrí nínú ìgbésẹ̀ wọn fún ìdí tí wọ́n ṣe daṣẹ́ sílẹ̀?
Ẹ ṣeun atọ́kùn, a kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Òkè yín náà.
Ọ̀dẹ̀ ò dàbí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi mí hàn àti ìbéèrè tí wọ́n béèrè, tí atọ́kùn béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ Nàìjíríà, kí Olúwa kó bá wa dá sí ni, torí pé ibi tí gbogbo ẹ̀ ń lọ báyìí, Ọlọ́run nìkan ló yé. Tí a bá wo ìdáṣẹ́sílẹ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè, especially àwọn onímọ̀ ìwé ilé akẹ́kọ̀ọ́, a rí i pé kò jẹ́ tuntun mọ́. Gbogbo ìgbà, ọdọọdún òun ni wọ́n ń daṣẹ́ sílẹ̀, tí àwọn olùkọ́ ń daṣẹ́ sílẹ̀, tí àwọn ọmọ iléèwé tí wọ́n dẹ̀ ń fara gbọgbẹ́ lórí ẹ̀. Eléyìí tó ń ṣe ní oṣù 8 yìí, a lè bá àwọn olùkọ́ wí torí pé wọ́n ń jà fẹ́tọ̀ wọn ni. Ẹ mọ̀ pé ní ìwé àdéhùn wà tí wọ́n ti fọwọ́ sí láàrin láàrin ìjọba àpapọ̀ àti àwọn tó ń ṣe àkóso ìgbìmọ̀ àwọn ASUU láti ọdún 2009, àti mi ò bá gbàgbé, látàyè Goodluck Jonathan ni wọ́n ti tọwọ́ bọ̀wé yẹn, and ìjọba dẹ̀ gbìyànjú láti san díẹ̀ fún wọn ńbẹ̀.
ìjọba,
So àtìgbà yẹn wá wò láti 2009 di àsìkò yìí, ìjọba ò tí ì rí nǹkan kan ṣe lórí ẹ̀. Lẹ́ẹ̀fi rí i pé ọdún àtọdúnmọ́dún ni wọ́n ń ṣe ló ń di wọ́n ń daṣẹ́ sílẹ̀, ìyẹn ò jẹ́ tuntun mọ́. Kí wá ní èrè tó wà lórí ẹ̀? Kí ni àléébù tó wà lórí ẹ̀? Òun ni ká yànnàná ẹ̀. Tá bá ní ká wo àǹfààní tó wà ńbẹ̀, ẹ rí i pé ilé ẹ̀kọ́ lè ní ilé ìwé, tí èèyàn bá lọ sí ilé ìwé aládàáni, tó wáyé pé ti Ìjọba ni. Ẹ rí i pé kò sí ohun tó ń pè ní olóyìnbó ń pè ní quality mọ́. Kò dángájá, kò dángájá mọ́.
Dángájá.
Tẹ́ bá lọ sílé ìwé ńsìn, ẹ rí i pé àwọn ilé ìkàwé, gbogbo ẹ̀ ló ti mẹ́hẹ̀, ló dẹnu kọlẹ̀. Ẹ rí òrùlé, gbogbo ẹ̀ ti yọ.
Gbogbo ẹ̀ ti yọ.
Then ìwé tí wọ́n ń kọ́, ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, kí ni value tó wà ń bẹ̀? Àwọn tó ń kọ́ wọn gan lè ní ìbáyìí sìn yìí, kí ni quality táwọn náà ní? Báwọn náà ṣe Ṣáwọn náà tiẹ̀ mọ̀ dójú àmì?
Ṣé wọ́n tiẹ̀ mọ̀ dójú àmì?
So àtàwáwò náà, tàbáwò lọ́tún, tàbáwò lọ́sì, á rí i pé wọ́n ń jà fún ẹ̀kúnwó, wọ́n ń jà fún quality, wọ́n ń jà fún kí àwọn facilities ní iléèwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí i pé ó ṣe pàtàkì because any institution all over the world, ibi tí wọ́n bá ti ń tíjọba bá ti ń náwó sí ìwé ilé ẹ̀kọ́, ẹ rí i pé quality of education ó máa ń And àwọn èèyàn ẹ̀tọ́, àwọn tó bá ní quality education, bí wọ́n ṣe máa ń wúwà ṣèwà, ó máa ń yàtọ̀ sí àwọn tí ò ní ìmọ̀ ìwé.
Ó máa ń yàtọ̀. Ó máa ń yàtọ̀. Ìmọ̀ ìwé.
Ìyẹn ní ti àwọn olùkọ́ nìyẹn. Tá bá dẹ̀ tún wá wo àwọn olùkọ́ tá à ń sọ yìí náà, àwọn researches mélòó ni wọ́n ti ṣe?
Ìwádìí.
Ìwádìí mélòó ni wọ́n ti ṣe? Àwọn ìwádìí táwọn ọmọ wọn ti ṣe, táwọn ọmọ wa ti ṣe nílé ìwé, tí a bá lọ sí àwọn department, faculty, ẹ rí àwọn ìwé tó pọ̀ rẹpẹtẹ, àwọn project. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ti ṣe lórí ẹ̀?
Kí wọ́n ti
Tó gbogbo àwọn nǹkan báyìí ni mo rò pé àwọn ìjọba, àwọn aṣàkóso ASUU ni wọ́n ń jà lórí pé tí gómìnà bá tún lè fi owó sí i, ìkíní ó tún lè dán mọ́rán.
ASUU Ni wọ́n ń jà lé lórí.
Tẹ́ bá lọ gbogbo ilé laboratory, ẹ rí i pé kò ní sí nǹkan kan mẹ́, kò sí nǹkan kan mẹ́, torí wa náà láti kọjá nílé ìwé rí tó yẹ pé kò fẹ́ẹ̀ sí nǹkan kan mẹ́. Now, àwọn ọmọ wa láti oṣù 8, kí ni níbo ni ipa ọ̀nà ti kó, kí ni life tí wọ́n ti ń live? A rí i pé kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin olùkọ́ àti ọmọ iléèwé báyìí, because ní tèmi o, èmi ò rò pé àwọn olùkọ́ wọ́n sì tún rántí nǹkan tó wà lórí mọ́ àtàwọn ọmọléèwé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó ti lọ bá iṣẹ́ Àṣedá iṣẹ́ aláṣẹ, kí ni wọ́n ti ń pè?
Iṣẹ́. Iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́, lọ kọ́ iṣẹ́ ọwọ́. Ẹlòmíì kò tiẹ̀ rántí nǹkan tó kọ́ mọ́. Ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí máa ta wóróbo látara pé kò sí ìrètí.
Kò tí sí ìrètí.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ASUU pé wọ́n dàrú àti ìjọba láti ọlọ́jọ́ gbọ́rọ̀ tí wọ́n ti ń bára wọn fa báwo ni wọ́n fa mí fa ẹ́ lórí ọ̀rọ̀ yìí, torí kò lè dá náà ni.
Nǹkan tí ẹ ń gbìyànjú láti sọ nísìnyí ni wípé a lè sọ pé ìjà takuntakun àwọn ASUU wọ́n ní àṣeyọrí nínú ìdáṣẹ́sílẹ̀ wọn fún oṣù 8. Tó bá jẹ́ pé wọ́n ti ní àṣeyọrí nìyẹn, túmọ̀ sí wípé fún bí ìgbà díẹ̀ báyìí, kò yẹ ká tún gbọ́ nǹkan kan nípa wípé àwọn ẹgbẹ́ ASUU wọ́n tún fẹ́ daṣẹ́ sílẹ̀ tàbí wọn ò daṣẹ́ sílẹ̀. Eléyìí máa jù sí ẹnìkejì wa ní orí ètò, àmọ́ kí n tó jù sí, á sáré dé òkè lọ́hùn. Tí a bá padà dé, ètò Òǹgbóná Fẹlifẹli máa tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, á sáré dókè lọ́hùn nísìnyí. Tí a bá padà dé, ètò Òǹgbóná Fẹlifẹli ó máa tẹ̀síwájú. Ẹ má lọ síbi kankan, à ń bọ̀.
Kaftan Television Yorùbá.
Dan, is Joy here?
Kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa.
Ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television.
Ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní ètò Ó ń Gbóná Fẹlifẹli ló ṣì wà ní orí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ nípa ìdáṣẹ́sílẹ̀ àti ìpadà sí ẹnu iṣẹ́ àjọ ASUU ní orílẹ̀-èdè Nàìjíríà. Dókítà, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Sheriffdeen, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn nǹkan tí a lè rí fàyọ nínú ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn ni wípé àwọn àjọ ASUU, wọn ìgbésẹ̀ wọn ó tọ́, ó dẹ̀ yẹ. Nǹkan tí èmi wá fẹ́ béèrè nísìnyí pé lẹ́yìn oṣù 8 tí wọ́n ṣe ń padà sí ẹnu iṣẹ́, ṣé a lè sọ pé ìdí tí wọ́n ṣe daṣẹ́ sílẹ̀ lẹ́yìn oṣù 8 yẹn wípé ó bọ́ sí fún wọn? Nítorí pé nǹkan tí wọ́n sọ ni pé wọ́n suspend ìdáṣẹ́sílẹ̀ yẹn, ìyẹn ni pé wọ́n kàn fi kọ́ sí ibì kan ni pé kò ń ṣe pé ó ti tán nílẹ̀ o. Kí ni ẹ̀yin rí sí gbẹ̀?
Ṣé Yorùbá ní boko ọba jì, ó ṣeé ṣe kí láwọn máa kó ìyẹn ògbólókó bá ń bẹ ńlé láti mójútó, torí boko ọba jì ń gbà míì, ilá máa kó tó lóko ọba sí ńlé. Lórí ọ̀rọ̀ ASUU, ASUU ò tí ì parí ìyanṣẹ́lódì. Ẹ jẹ́ á kúrò lórí pé bóyá wọ́n sọ ìyanṣẹ́lódì rọ̀. Ìdùnnú ASUU kọ́ ni láti wọlé. Ẹgbẹ́ ASUU sọ pé àwọn fẹ́ wọlé, ilé ẹjọ́ ló pa á láṣẹ fún wọn Pé kí wọ́n wọlé.
wípé kí wọ́n wọlé.
Ó túmọ̀ sí wípé a lè fipá mẹ́ṣin dódò, a lè fipá fún lómi.
àmọ́ Fún lómi.
Ìtìjọba àpapọ̀ ṣe, ìjọba àpapọ̀ ló ṣẹ́rí ASUU. ASUU kọ́ ló fi inú fẹ́dọ̀ sọ pé ìjọba àpapọ̀ ẹ gbọ́, kó tó di wípé èèyàn sọ wípé ẹni tí téèyàn méjì bá ń jà, ẹ̀gbọ́n àtàbúrò ń jà, bàbá wọn wá dé, ó yá bẹ̀gbọ́n ẹ, wọ́n ní kí n bẹ̀ yìí o. Ẹ ti mọ̀ pé kì í ṣe wípé ó dénú ẹ̀, nǹkan kan sì wà nú ẹ̀. Àmọ́ ẹ yá bẹ̀ ẹ̀gbọ́n ẹ, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó wá dọ̀bálẹ̀, wá ọ̀gẹ̀ ẹ ti mọ̀ pé ntí ibi tí bàbá wọn dájọ́ sí, ó pé àwọn méjèèjì.
wọn dájọ́ sí,
Àmọ́ lọ́wọ́ yìí, ilé ẹjọ́ ti gbàbọ̀dè fún ASUU.
Kí ni ìdí tẹ́ ṣe sọ bẹ́ẹ̀ wípé
Yọ̀ǹda fún tí ọ̀pọ̀ gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá wo àwọn abala kan eléyìí tí àwa ti kà, ó jẹ́ kó yé wa wípé àwọn òṣìṣẹ́ wọ́n ní àwọn ẹ̀tọ́ kan láti fi ẹ̀hónú wọn hàn. Wọ́n lè mọ́ṣẹ́ lójú, wọ́n wà níbi iṣẹ́, wọ́n máa mọ́ṣẹ́ lójú. Àwọn olóyìnbó ń pè ní picketing. Wọ́n lè wà ní ibi iṣẹ́ kí wọ́n má mọ́ṣẹ́ lójú, àmọ́ kí wọ́n má dájọba lóhùn, kí wọ́n má dá àwọn ọ̀gá wọn lóhùn bí wọ́n bá pàṣẹ. Ìmíì tí wọ́n tún lè ṣe òun ni ìyanṣẹ́lódì. Lẹ́yìn yìí, wọ́n lè ṣe ìdúnàdúrà. Lẹ́yìn yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ti là kalẹ̀, á rí i pé ASUU, ẹgbẹ́ ASUU ti kọ́kọ́ ṣe, ok, àwọn fẹ́ àwọn wọ́n ti kọ́kọ́ ṣe ìfiléde, ọjọ́ 21 la fún yín, ẹ ṣe nǹkan báyìí. Wọ́n kọ́kọ́ fún wọn lóṣù 3, wọ́n fún wọn lọ́jọ́ 21 bí òfin ṣe là kalẹ̀, wọ́n wá fún wọn lọ́jọ́ 7. Ẹ wà rí i pé ìjọba àpapọ̀ tá a ní lónìí, mo ti máa ń sọ, a ní ìjọba tó mọ ti mẹ̀kúnnù.
Ntí kò sì jẹ́ ká ní níjọba tó mọ ti mẹ̀kúnnù ni pé ntẹ́yìn ò bá ní, èyí ò lè fi fún yàn. Ìjọba tí ń bẹ lóde ọ̀kàwé débi pé yóò mọ̀ wúlò ìwé. Àwa ń sọ̀rọ̀ nípa pé ṣé ASUU ṣe àṣeyọrí. Ntẹ́yìn ò bá tí ì parí, o ò tí ì lè mọ̀ bóyá o ṣàṣeyọrí. Ó ń ṣòwò ni, o sì ń náwó sówò. Ẹnìkan wá ní dúró ná, má ti parí, o ò tí ì jèrè, o ò tí ì bá débì kan. So àti lè sọ bóyá wọ́n jèrè àbí wọn ò jèrè. Nǹkan kan tíjọba ń ṣe ni wípé kí wọ́n má jèrè bọ̀ ńbẹ̀. Tí wọn bá sì jèrè bọ̀ ńbẹ̀, kò pé gbogbo àwọn òbí tọ́mọ wọn wọlé padà, nítorí nígbà tí ó bá fi pósù 2 sí, oṣù 3 sí, wọ́n tó padà lọ sí yanṣẹ́lódì. Ìyẹn ní ọ̀wà burújà yóò wá di ẹ̀yìn ìbò. N tó fi mú kó tó di wípé tí ó jẹ́ pé ìjọba gba ilé ẹjọ́ lọ nílé, ṣe mọ̀ pé wọ́n sì lè gbẹ́jọ́ lọ sí Supreme. Ṣe mọ̀, àmọ́ lọ́wọ́ báyìí ní ìsinyìí, ASUU àkọ́kọ́, wọn ò jèrè bọ̀. Ẹ̀ẹ̀kejì ni wípé wọ́n tún pàdánù.
Ìyẹn ni pé tó máa gbé ẹjọ́ lọ Supreme Court, wọ́n pàdánù níbẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ ìyà méjì, ìyà mẹ́ta: àfàdá pakún, ikún lọ, àdá sọnù, ojúgun tún rí màǹbò màǹbò. Ìyà àkọ́kọ́, wọ́n pàdánù. Ìyà kejì, wọ́n jèrè. Ìyà ẹlẹ́ẹ̀kẹta ni wípé àwọn ọmọ tí wọ́n ti torí wọn jà, àwọn náà ó tún wá fi ara gbá wàhálà yàtọ̀ sílẹ̀ tí wọ́n ti fara gbá tẹ́lẹ̀. Ibo ni wọ́n ti ṣe?
Ó dáná.
Òun ni.
Ẹ dúró ìṣẹ́jú kan. Ọ̀gbẹ́ni Sherifdeen, ipò wo wà ní pẹ̀lú gbogbo ìtàn tí gbé kalẹ̀ nísìnyí báyìí? Ìyẹn ó máa dá wa lójú wípé àwọn ẹkùn ẹ̀yà tí ó jẹ́ pé wọ́n wà ní apá ibi tí wọ́n máa pàdánù jù nínú gbogbo ìtàn sọ ni àwọn akẹ́kọ̀ọ́. Ipò wà ní àwọn akẹ́kọ̀ọ́ kí ló máa wá jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ nínú gbogbo èyí tí a ti gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣeun atọ́kùn. Akẹgbẹ́ mi ń bí wọ́n gbìyànjú. Òdodo wà ní nǹkan tí wọ́n sọ rẹpẹtẹ. Fún nǹkan tí ẹ béèrè, màá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀gá iléèwé.
Ọ̀gá iléèwé.
Mi ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú. Tá bá ní ká wò ó, nǹkan tí àwọn ASUU ń jà fún, nǹkan tó ṣe pàtàkì ni tó dé lè mú kí ìgbé ìrọ̀rùn bá ayé àwọn ọmọ wa, àti pé tán bá parí iléèwé tí wọ́n fi lè dángájá láti fi ṣiṣẹ́ tí wọ́n lọ fún. But lọ́wọ́ báyìí, nǹkan ti bàjẹ́ jìnnà. Àwọn ọmọ yìí báyìí sìn, in fact, níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá à ń pè ní primary àti girama, oṣù 3, oṣù 2, ọ̀sẹ̀ 2 lásán tí àwọn ọmọ bá kúrò níléèwé, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé o, láàrin ọ̀sẹ̀ 2, oṣù 1, oṣù 2 táwọn ọmọ bá fi kúrò níléèwé, tí wọ́n bá padà wá, ẹ rí yàtọ̀ pé Àwọn míì ò rántí mọ́ gbogbo nǹkan tó ti kọ́, ká tó wá sọ pé àwọn ọmọ tó ti dàgbà, tó ti bàlágà,
kúrò níléèwé, ìyàtọ̀. tó ti dàgbà.
tí wọ́n ní nǹkan míì tí wọ́n
wọ́n ti ro nǹkan míì wọn, wọ́n ti ń ronú pé báwo làwọn ṣe jẹ́ èèyàn. Ẹ wá ní pé oṣù 8 kọ́ wà nílé, kọ́ má ṣe nǹkan kan.
kọ́ wà nílé, Ìtí wọ́n tún wá ti torí ẹ̀ wà nílé kò tún wá ní ìyọrísí.
Irú nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé àwọn ọmọ iléèwé ló pàdánù jù. Ẹ̀rù wa ń ba àwọn òbí pé báwo làwọn ọmọ yìí nígbà tí wọ́n bá padà wọlé, báwo ni wọ́n ṣe fẹ́ cope gbogbo nǹkan because báyìí sìn already, báyìí sìn, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ nù wọn, mind wọn ti ṣí kúrò ní iléèwé. Nílẹ̀ Yorùbá, ní South West, ìwé la gbájúmọ́ jù.
La gbájúmọ́ jù, bẹ́ẹ̀.
Tẹ́ bá wò sí, mo béèrè lọ́wọ́ àwọn ọmọ wa kọ̀ọ̀kan, mo kàn ṣe random sampling, ọ̀pọ̀lọpọ̀ nù wọn kò sí, wọn ò rí ìròrí ilé ìwé mọ́, because ó pé táwọn bá tún wọlé náà sí, àwọn ọmọ ìgbà táwọn tó jáde, tí wọ́n bá jáde kò síṣẹ́.
àwọn ọmọ
Ṣé ìjọba wa, ó wá yẹ kí wọ́n gbìyànjú láti kán sapá gbogbo agbára wọn láti pé àwọn ọmọ yìí wọ́n ní good education, ẹ̀kọ́ tó dángájíá.
ní ẹ̀kọ́ tó
Tí ò bá rí bẹ́ẹ̀, kò sí
ọjọ́ ọ̀la.
Kò sọ́jọ́ lọ fún wa.
Nǹkan kankan mẹ́rin wá fẹ́ ká mọ̀ ní wípé ìjọba tí ń bẹ lóde yìí, ó mọ̀ọ́mọ̀ ṣe ohun tí wọ́n ń ṣe ni.
Kí ni ìdí tẹ́ ẹ ṣe sọ bẹ́ẹ̀?
Yọ̀ọ̀dà fún yín tí ó kọ àtọkùn. Ìdí tí wọ́n fi mọ̀ọ́mọ̀ ṣe é rèé: tí wọ́n bá mọ̀ọ́mọ̀ ṣe, àwọn tí wọ́n mọ̀ pé wọn ò ní ṣe ohun tí ASUU ń béèrè fún, wọ́n sì mọ̀ pé wúlò fún ètò ẹ̀kọ́. Wọ́n sọ kínní kan lẹ́ẹ̀kan, wọ́n máa tẹnumọ́ ntẹ́yìn ò bá ní, èyí ò lè fún yàn. Àìní Kí ló dé tó fi jẹ́ pé ẹkùn kan lónìí, àwọn péréte ni wọ́n ń darí àwọn tó kù nítorí àìmọ̀wé àwọn tó kù, àìkàwé àwọn tó kù? Ìdí ni wípé àwọn ẹkùn yẹn, wọ́n fìyà ìwé jẹ àwọn tó kù wọn torí wọ́n fẹ́ kó wọ́n lè máa dominate, kí wọ́n lè máa jẹ gàba lé wọn lórí. Ẹ wàá rí wípé àwọn ọmọ wa ní ìsinyìí náà, ní South West tá a ti ń kàwé, ní South East tó ti ń kàwé, ẹ rí pé gbogbo wọn báyìí ní ìsinyìí, wọ́n ti torí ìyanṣẹ́lódì yẹn, ìjọba mọ̀ pé bí wọ́n bá lọ lọ́jọ́ gbọ́ọ̀rọ̀ tí wọ́n tún dá wọn lóhùn, wọ́n tún lọ míì, ọpọlọ àwọn ọmọ yóò ṣì kúrò nídìí ìwé. Tọpọlọ wọn bá sì ti ṣí kúrò nídìí ìwé, àti mọ ohun tó ń lọ nígboro yóò di ìnira fún wọn.
nígboro
Bí wọn bá sì mọ̀, àwọn olóṣèlú ó lè máa fi àwọn ọmọ wọn tí wọ́n ti rán lọ sí òkè òkun, táwọn ti mọ tí ń lọ, wọ́n lè máa wọ́n kó wa lọ́wọ́ ọbẹ̀ jẹ, wọ́n sì máa fi wọ́n sípò. Nígbà náà wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá ṣòfin, òfin tó yẹ kí wọ́n ti ṣe ní ìsìn pé ẹni tí ó bá kàwé dé level yìí kò yẹ kó dé ipò ìjọba. Ìgbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá ṣòfin nígbà wọ́n ti mọ̀ pé àwọn ọmọ wọn iná ló kún bẹ́ẹ̀.
Wọ́n ti dé.
Èyí ò nìkan tó wá kọ́ àwọn ASUU tó wọlé tẹ̀rù pọ́n wọlé. Èmi sọ fún yín pé àwọn ọmọ ni ó tún jẹ ìyà tó pọ̀ bẹ́ẹ̀. Àwọn ilé ẹ̀jẹ̀, nítorí tásù bá wọlé, àwa ti wà nílé ìwé tó jẹ́ pé ìyàrá ìkàwé tó ní àga 500, 500, àwa 2,700 là ń gba lecture mbẹ́. Èyí wà mẹ́ntàsù ń jà fóònù, but ní ìsìn àwọn àga yẹn ò gbúròó èèyàn kankan fódìdí oṣù 8. Ọ̀pọ̀ ìlàjì àga yẹn ti bàjẹ́. Still 2,700 yẹn kò dínkù, àfi tí ó bá tún lé sí ẹni pé wàhálà tún ti wà. Ta ni lecturer tó bá jẹ́ daddy tèmi, daddy tiyín ni lecturer, yóò wà lọ dúró sínú ooru nígbà téèyàn kan ń bẹ nínú AC tó ń gbowó, ọ̀wọ́n wà lọ dúró sínú ooru, yóò wà kọ́ ọmọ fún wákàtí 2. Àwọn lecturer yẹn ní òun fọgbọ́n sí ni. Wọ́n bá ti kọ́ ọmọ fún 30 minutes, 30 ìṣẹ́jú, wọ́n ti kú òun bẹ̀, wọ́n sì máa kọ́ àwọn ọmọ wọn máa wá tún pàdánù ọjọ́ ọ̀la. Wọ́n ti wá gbàgbé wípé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa tá à ń bàjẹ́ yìí lónìí yìí yóò padà kàn wá, tó lẹ́tà àwọn tá a bàjẹ́ lánàá, àwọn ní wọ́n di bandit lónìí.
Ó dà náà, ẹ ṣeun gan ẹ̀yin àlejò mi. Nísìnyí báyìí, a sáré dé òkè lọ́hùn. Tí a bá padà dé, ààrẹ Muhammadu Buhari ó ti sọ pé sáà tí òun lò ní orí àléfà wípé òun ṣe òun ṣe Gudugudu méje àti yàyà mẹ́fà ní sáà òun, wípé sáà tí òun ṣe pé ó jẹ́ sáà tí kò tí ì wá Tó gbóúnjẹ fẹ́gbẹ́, tó tún gbà tó tún gba àwòbọ̀.
Gudugudu méje àti yàyà mẹ́fà. Tó gbóúnjẹ fẹ́gbẹ́. gbà
Nǹkan tí ẹ̀yin rò sí àti pé ṣé sáà yìí ó jọ sáà tí ó gbóúnjẹ fẹ́gbẹ́ tó lè gbà àwòbọ̀, a máa mẹ́nubà tí a bá padà dé láti òkè náà. Ẹ yára lé, ẹ má lọ sí ibì kankan. Tí a bá padà dé, ètò Ń Gbóná Fẹlifẹli máa tẹ̀síwájú. À ń bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah!
Ó lé kéńkà. Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún ọjọ́ kìíní.
Ẹ káàbọ̀ padà. Àtibájọ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ètò Ó ń gbóná fẹlifẹli ló ṣì wà ní orí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Ẹ̀yin àdẹ̀fẹ́ fi àkókò sọ fún yín pé a ti ṣí ojú òpó wa kalẹ̀, ẹ ti lè pè wọlé kí ẹ darapọ̀ mọ́ wa ní orí ètò báyìí. Nọ́mbà tí ẹ lè pè wá sí òun ló ń lọ ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú tí ẹ bá ti fẹ́ pè wá, kẹ́ bá wa kúrò ní agbègbè ibi tí tẹlifíṣàn yín wà, tàbí kí ẹ bá wa rẹ̀ sílẹ̀ kí a lè gbọ́ yín, kí ẹ̀yin náà kí ẹ dẹ̀ lè gbọ́ wa dáadáa. Ọ̀gbẹ́ni Sherifdeen, gẹ́gẹ́ bí a ṣe sọ bí kí a tó lọ sí òkè lọ́hùn, ààrẹ Muhammadu Buhari sọ pé sáà tí òun ní orí àléfà pé gudugudu méje àti yàyà mẹ́fà òun ni ó ṣẹlẹ̀ ní sáà tí òun. Báwo ni irú ọ̀rọ̀ yìí láti ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari ṣe dé bá yín, tá bá wo ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ká fi wé, tá bá fi wé bí Nàìjíríà ṣe wà kí ó tó gun orí àléfà?
Ẹ ṣeun atọ́kùn. Even ìbéèrè yẹn tí yàrá bá béèrè lọ́wọ́ oyún tó wà nù tí ò tí tá àti ìbí yóò rí nǹkan wí. Ààrẹ wa ṣe, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ṣe, ó gbóná fẹlifẹli, ó kọjá bẹ́ẹ̀. Well, ní tèmi, tá a bá ní pé ká measure performance yẹn, a rí àwọn area kan tó yẹ pé General Muhammadu Buhari wọ́n Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Tá a bá dẹ̀ tó wo àwọn area bòmí, a rí i pé tá a bá ní ká score wọn, a score wọn ní zero. Nínú education tá à ń sọ̀rọ̀, tá a ti jánu lórí ẹ̀, nínú education yìí, zero la fún wọn. Tá a bá ní ká wo ètò ọrọ̀ ajé, zero ni wọ́n gbà, òdo ni wọ́n gbà. Tá a bá ní ká wo ètò ààbò, torí àwọn indices tá a fi lè tá a fi lè mark wọn nìyẹn.
tá a fi lè
Tá a bá ní ká wo ètò ọrọ̀ ajé, èyí tó yẹ pé gbogbo wa, àti dókítà àti nọ́ọ̀sì àtọmọléèwé
àti nọ́ọ̀sì àti ẹni tó ń ṣe ajé nínú ọjà
àti ẹ̀ tó ń sọ̀rọ̀ ajé, òun láàlọ́ la fi lè determine báwo ni ìlú ṣe ń rojú ló ṣe ráyè sí. Tẹ́ bá wo inú ilé anywhere, ẹ lọ sí òkè ọya, ẹ lọ sí àríwá, ẹ lọ sí gúúsù, káàkiri káàkiri, ẹ béèrè lọ́wọ́ àwọn ènìyàn, ẹ rí i pé díẹ̀ nínú ọmọ Nàìjíríà àwọn ni wọ́n ń gbádùn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń jìyà. Tẹ́ bá lọ sí ọjà, nǹkan tẹ́ rà ní èṣí ó ti yàtọ̀ sí nǹkan tẹ́ rà ní ọdún, gbogbo nǹkan gbówó lórí. So tá a bá ní ká wá mark wọn nínú yẹn náà, òdo láfẹ́ fún wọn. Ṣé ẹ jẹ́ ká lọ sí ètò ìlera, gbogbo àná làwọn so gbogbo àná la lè rí fún ara wa. Ètò ìlera, ṣé òdo ni wọ́n gbà ní àbí wọ́n gba mark? Á rí i pé gbogbo wọ́n ṣe ṣèlérí tó, wọn ò múṣẹ. Tá a bá ní ká lọ sí ètò àgbẹ̀, á rí i pé wọ́n gbìyànjú mbẹ̀ yẹn díẹ̀, especially Ètò ọ̀gbìn ìrẹsì.
Ìrẹsì.
Ẹ rí i pé tẹ́lẹ̀ kò sí ìrẹsì nínú, a máa ń import ìrẹsì ni, ṣùgbọ́n níjọba wọn yìí wọ́n gbìyànjú dé.
Àmọ́ tó bá wo ti ìrẹsì yẹn, a máa rí i pé pẹ̀lú pé à ń gbin ìrẹsì, owó àpò ìrẹsì kan ó ti di bí ìlọ́po méjì oye tí ó jẹ́ ní tẹ́lẹ̀ tá a bá fi wé ìsìn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ àtolùkọ́, ṣe rí nǹkan tó wà nínú yẹn ni pé wọ́n ní ọmọdé àlè bí ọmọdé òòjọ́ kó bẹ̀rẹ̀ sí máa sáré. Ẹ rí i pé ètò ìrẹsì yìí, nígbà ni wọ́n bẹ̀rẹ̀ láyé ìjọba àwọn yìí ni. Tẹ́ bá dẹ̀ wo globally, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé owó tí wọ́n invest lórí nǹkan yẹn, orí dọ́là ni. Ẹ rí i pé àwọn nǹkan èlò wọn, àwọn material equipment, ẹ rí i pé wọ́n import most of them.
Kò wá láti.
Àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n lówó lọ́wọ́ tí wọ́n invest sórí rice yìí, ẹ rí i pé wọ́n pè nǹkan ní rice mill. Làwọn ọdún kí ni Yorùbá ń pè àwọn Àwọn ẹ̀rọ tí wọ́n fi ń lọ rice, tí wọ́n fi ń polish ẹ̀, ẹ rí i pé gbogbo kìíní yìí wọ́n import ẹ̀ ni.
Iléeṣẹ́ rice.
Tẹ́ bá dẹ̀ wò lórí dọ́là, ẹ rí i pé ó wọ́n. Tẹ́ bá wo àwọn nǹkan ọ̀gbìn, àwọn nǹkan tó fi ń tọ́jú oko, nǹkan tó fi ń fín oko, chemicals gbogbo, ẹ rí i pé gbogbo àwọn kìíní yìí ló wọ́n. So ó ṣeé ṣe kó jẹ́ pé kìíní yẹn ló ń fa kí nǹkan wọn dọ́là pẹ̀lú àwọn, because wọ́n import gbogbo àwọn ń pè ní farm tools, wọ́n import ẹ̀ ni. But tá a bá wá ṣe sùúrù níwọ̀nba ọdún mélòó sásìkò yìí, ó ṣe ṣe pé táwọn èèyàn bá ti stabilize, káwọn kìíní yẹn wá wálẹ̀. But in as much
Ìṣẹ́jú kan, ẹ jẹ́ ká gbé ìpè ẹ̀bùjẹ́. Ẹ ló yẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀lú ẹ̀kú ọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ̀, kí lórúkọ yín, bílẹ̀ tí ń pè wá?
Báwo ló orúkọ láti ìpínlẹ̀ Kogi State.
Ẹ ṣeun gan, ọ̀gbẹ́ni Káyọ̀dé láti ìpínlẹ̀ Kogi, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ẹ̀rù kò méjì ká gbogbo nǹkan tí àwọn atọ́kùn tó ń sọ látàárọ̀. Òótọ́ náà ń sọ. Bàbá kan ń dá sí báyìí, akọ̀tọ̀ fẹ́ dá ẹ̀rọ fún mi. Torí gbogbo nǹkan tó ń dá sí pátápátá òótọ́ ni. Nípa bóyá ọ̀gá Buhari ó ní òun ṣàṣeyọrí kan, kò sí àṣeyọrí kankan tó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n má tọ́ka sí nǹkan kan eléyìí tí atọ́kùn ń sọ lẹ́gbẹ̀ẹ́ yìí, kí ló fi lórí ọ̀rọ̀ rice tó ń sọ̀rọ̀ ń pa yìí. Ó pè kan máa ń pọ̀ sí rice because tọ́ba ń pọ̀ sí ọmọ tí ò tí ì rìn, ọmọ tí ò tí ì fà tán ní kó máa rìn ní ọ̀rọ̀ àgbẹ̀ tó lóun tọwọ́ bọ̀ lórí ọ̀rọ̀ rice. Tó bá fi àyè sílẹ̀ kán ní pọ̀ sí rice wọlé, kó lè fi àyè sílẹ̀ fáwọn àgbẹ̀ yẹn máa gbé ẹ̀, tó bá yá àwọn tó máa padà rí sí rice tiwa. Gbogbo nǹkan tó tí ẹ ń sọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ rice nìkan tó là ń sọ̀rọ̀ nípa yìí. Irú èmi fún mi wà báyìí ẹ ti kú ní báyìí, mò ń ṣiṣẹ́ everyday. Ẹ láti gbà tí Buhari dé lẹ́yìn, mo lè fún oṣù kan, oṣù kan àbọ̀ kí n má rí kankan, kí n má rí iṣẹ́ kankan ṣe. Ọmọ dẹ̀ wà ńlẹ̀, òun ìyàwó wà. Tí wọ́n fi fẹ́ ọ̀gá Buhari bá kí ìyàwó wá bí ìyàwó oníyàwó mi, kọ́mọ wa kó di ọmọ ọlọ́mọ. Àdúrà tí mo ń gbà ni pé Ọlọ́run ló gbà fún. Nípa àṣeyọrí kankan, ṣé iná ló ti gbàṣeyọrí ni, àbí omi, àbí ọ̀nà? Ọ̀nà tí Jonathan ṣe kó tó dé, wọn ò tí ì lè parí ẹ̀ nísìnyí. Iná ibi tí Jonathan bá iná dé, wọ́n fi ń lẹ̀, wọn tẹ̀síwájú.
Ẹ ṣeun gan.
Ọlọ́lọ́dúnmarè, irọ́ náà fi ń bà wá lò lórílẹ̀‐èdè láwọn adarí wa. Abẹ́ ọlọ́ Olódùmarè mo bá wa yí wọn lọ́kàn padà sí rere.
Àmín.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣeun gan fún àkókò yín. Òun náà ni àti gbọ́ yẹn. A máa padà wá sí ọ̀dọ̀ yín torí pé àkókò tí ń kó wa ní papá mọ́ra díẹ̀díẹ̀. Nípa èyí tí ààrẹ Muhammadu Buhari sọ, kí ni ẹ̀yin rí sí ìyẹn? Àmọ́ kí ẹ tó dáhùn, ká tó gbọ́ lọ́tọ̀ọ̀dọ̀ ara ilé. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, bá wa rẹ tẹlifíṣàn yín sílẹ̀.
Ẹ̀lú, ẹ̀ka sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, bá wa rẹ tẹlifíṣàn yín sílẹ̀. Kí lórúkọ yín? À ń gbọ́ yín. Kí lórúkọ yín, bílẹ̀ tí ń pè wá?
Màálìkì.
Ọ̀gbẹ́ni Malik láti bo? Ẹ ṣeun, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ìjọba Buhari kálukú wọn bẹ̀rẹ̀ sí ṣùgbọ́n
Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀lọ́, ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Jíbọ̀ ló ń pè láti Àbújá o.
Ọ̀gbẹ́ni Jimoh láti Àbújá, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ẹ ṣe kú àtótó ní gbogbo àwọn àlejò yín.
Ẹ ṣeun gan.
Lórí ọ̀rọ̀ ti Buhari, gbogbo nǹkan tá láwọn ṣe wọ́n pátápátápátá ni o.
Kí ni ìdí tẹ́ ṣe sọ bẹ́ẹ̀?
Kí ni nǹkan tó ṣe tárí? Wọ́n ní kó ṣàgbẹ̀, kò sí security. Àwọn tó tún lọ ṣe, wọ́n lọ kó àdá kó bọ̀ lọ bá wọn ní oko. Oníkálukú sọ. Ẹ torí nǹkan, ẹ jẹ́ ká kún fàdúrà. Ìyẹn tó máa jà ní 2023 tó ń bọ̀ yìí kò ń ṣe kékeré o, tábà múra fún àdúrà. Cause ẹ foríjì mi o, akẹ́kọ̀ọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ Mr. Samuel or whatever. Ohun tó gbà mọ́ láàárọ̀ yìí náà máa yan náà wà pẹ̀lú wọn o. Ẹni tó ń sọ tọrọ tó bẹ̀rù kankan rárá ni. Kọ́dà mọ́ dákẹ́ gbogbo nǹkan tó ń sọ wá dé rẹ̀.
Àmín.
So I need the advice, that's my own.
Ẹ ṣeun gan.
Gbà fún wa.
Àmín.
That's it. Okay.
Ẹ ṣeun gan.
Ó dàbọ̀.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ.
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ àṣeyọrí ààrẹ Muhammadu Buhari, ẹ má jẹ́ ká bú ààrẹ wípé ààrẹ sọ wípé àwọn ti ṣàṣeyọrí. N tí wọ́n gbé síwájú ààrẹ ni làárẹ rí. Mo sọ láàárọ̀ yìí lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ pé ọba burúkú dùn ún ní, ìjòyè burúkú ni ò dáa.
Ni ò dáa.
Ṣáàrẹ ò kówó jáde, ààrẹ buwọ́ lowó lóòótọ́, níbo lowó yìí ń lọ? Pépà ni wọ́n sì gbé wá síwájú ààrẹ. Kì í ṣe pé ààrẹ ní ọmọ sáré káàkiri pé ọya ṣe iṣẹ́ yìí, iṣẹ́ ti ṣe eléyìí, iṣẹ́ ti ṣe. Ìdí nìyẹn tá a fi ní mínísítà láwọn agbọn kọ̀ọ̀kan. Àwọn tá a wà béèrè lọ́wọ́ wọn ni pé àwọn mínísítà yìí, èwo ló ṣàṣeyọrí nù wọn? Mo rántí bàbá Fáṣọlá, Babájídé àbí Fáṣọlá, Babátúndé Fáṣọlá. Ṣé bí Babátúndé Fáṣọlá ló ń fọ́ fatafata ń dọ́kì ní àná ní 2012 pé táwọn bá déjọba, ọjọ́ kan, oṣù 6 péré làwọn ò fi ṣe náà ọba tí náà bó dúró ńgbà tó lọ́wọ́ wà á mú un. Wọ́n wá ní ọ̀dà ìwọ náà ọ̀yà wa lọ jókòó tì. Kí ni kí làbábọ̀ rẹ̀? Wọ́n ta iná ọba, àárín kankan. Wọ́n tún sọ pé kí wọ́n kọ́ máa ṣe aláìsẹ̀ still ló ní tọ́lọ́wọ́n bá fi yà jẹ̀yàn láyé ní tó mọ̀ jẹ ní ó gbèsè wájú ẹ̀ yóò wá jẹ́ lájẹjù tí ó fi ṣàkóbá fún un. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ṣé bí Fáṣọlá náà wà lára àwọn tí ó lọ bá Buhari pé òun ti ṣàṣeyọrí níbi iná ọba, àbí? Ṣé Buhari ti ń bẹ yásọ wọ̀kì sọ́mọ̀ bóyá náà lọ àbí náà ò lọ kó mọ́ná?
Ẹ àmọ́ òun ni olórí. Òun ni olórí, kò dẹ̀ sí kò sí bí kò ṣe ní máa gbọ́ nǹkan tí àwọn ọmọ Nàìjíríà ń sọ.
Ẹ máa gbọ́ Àwọn ọmọ Nàìjíríà wo ló wà ní lọ́dọ̀ Buhari tí wọ́n sòótọ́ ọ̀rọ̀?
Àmọ́ ó wo ẹ̀rọ amóhùnmáwòrán.
Ẹ̀rọ amóhùnmáwòrán ń bolo ti ráyè ẹjẹ́ pò lórí ẹ̀ níbo ọ̀dà láàrin èmi àti ẹ, Francis, èmi tí mo jẹ́ oníròyìn tí mò ń ẹ̀ẹ́mélòó ni mo ti jókòó ti tẹlifíṣàn? Ṣebí torí wípé mo ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe ni mo fi ráyè, màá ráyè ka ìròyìn bọ́. Ẹni tá à ń sọ yìí, wọ́n ń bá a gbépè ẹ̀ gan ni kò ráyè pé ó ń gbépè mítìn tí Buhari ń ṣe lójúmọ́ tí kan nù wa yìí bá ṣe é àátàyà. Àmọ́ nǹkan kan tí ó wà lára Buhari tí à ń sọ òkòjú wípé ẹni tí ó bá jẹ ààrẹ orílẹ̀-èdè, ó gbọ́dọ̀ ní akínkanjú. Kò yẹ kó fọkàn tán èèyàn débi wípé yóò gbàgbé àwọn iṣẹ́, àwọn ohun tó lóyìnbó ń pè ní primary assignment ẹ̀. Nípa ti rice tó ń sọ, ẹ má jẹ́ ká blame Buhari lórí rice. Rice sì máa padà wálẹ̀. Nǹkan yọ kan tí.
Ẹ jẹ́ ká gbé ìpè. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tò. Kí lórúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Adé olókun má bìbò sílẹ̀ ló ń pè láti Adó Èkìtì.
Ẹ ṣeun gan, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ìyàwó tó látàárọ̀. Nǹkan tó ní bàbá gbọ́ mẹ́rin pé lórí ọ̀rọ̀ bàbá Buhari, ìṣàkóso wọn. Àwọn òun ìkẹta fẹ́ ṣe o. Kò sí ìkẹta tá a rí fẹ́ ṣe. Torí àwọn náà gbàgbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ gbé àgbẹ̀.
Láwọn wọn jẹ́ kí èèyàn dúró lóko yẹn. Wọ́n bá lè wá àwọn tó ṣe ká dúró lóko báyẹn, ìyá bàbá ẹ̀ náà ni wọ́n tí wọ́n mọ̀ pé òní ìfẹ̀fẹ́ ti dè ní. Ní ìfẹ́ tí mo kàn fẹ́ sọ báyìí níbẹ̀ ni pé Ọlọ́run máa yẹ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tó ń lo ilẹ̀ ní lára nígbà tó gbogbo àbàwọn tó kọ̀ tẹ̀ náà. God bless Nigeria.
Àmín.
Ní tí mo bá bọ̀ ní ṣókí, ẹ dákun, ẹ jẹ́ kí n fi eléyìí
Ní ìṣẹ́jú kan kí ẹ fi
kí n fi káàdì ẹ̀. Àwọn nǹkan tí mo wá fẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ní wípé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, lẹ́ka ètò ọ̀gbìn, ààrẹ kówó jáde o. Àwọn èèyàn yín tẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí mínísítà náà kówó jẹ, ẹ gbàgbé. Àwọn ìwé wà tó fi ojú hàn pé wọ́n kówó jáde. Àmọ́ ní gbogbo ẹ̀ka tó kù, mo lè fi gbogbo ẹnu sọ wípé Thomas ṣebí àfa sọ pé zero minus ní ààrẹ gbà lórí
ẹ̀. Gan. Àkókò tí kò wá ní papámọ́ra, máa fún ẹ̀yin méjèèjì, ẹ̀yin àlejò méjèèjì ní ìṣẹ́jú méjì méjì kí a fi sọ̀rọ̀ nípa ìkún omi tí ó ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ jà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo wa la mọ̀ ipa tí ìkún omi, ìyẹn flooding, máa ń kó ní káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìwòye tiyín, nítorí pé a mọ̀ pé tí ìkún omi tí ó bá ti pọ̀ jù, ọdún tí ó máa tẹ̀lé, ó máa pa ìṣe, ó máa pa àgbẹ̀ lára, nǹkan tí ó máa bàjẹ́ ó máa. Kí ni ẹ̀yin rí sí ìkún omi, àti wípé ìkún omi ó jẹ́ nǹkan tó jẹ́ pé ìjọba wọ́n máa ń ṣe àfojúsùn ẹ̀ ní ọdọọdún, bẹ́ẹ̀ náà sì ni ó ti wá dàbí ẹni pé ìjọba wọ́n kàn máa ṣe àfojúsùn ẹ̀ ni, àmọ́ wọn ò ṣe nǹkan kan láti dẹ́kun ipa tí ó máa kó. Kí ni ẹ̀yin rí sí?
Ẹ ṣeun, atọ́kùn.
Ní ìṣẹ́jú 2.
Ẹ tọ́ àsìkò gbà wá láyè láti sọ̀rọ̀ lọ títí, torí àwọn topic tó wà nílẹ̀, ó jẹ́ topic tó yẹ pé tàbá wà tàbá sọ lè ní àníkúrò mi.
Ẹ á tún mú ní ọ̀sẹ̀ tó ń
Ẹ ṣe rí ẹ̀kún mi yìí, nǹkan tí ó yẹ pé ó wà natural ni, tó lè jẹ́ pé àwọn NIMET tán ti ń sọ káàkiri. Àwọn èèyàn wa tó wà létí etí bèbè omi, a gbàdúrà fún wọn kọ́lọ́n kó tù wọ́n nínú, torí pé kò sí ẹni tí orí ọ̀ máa dé bá.
Àwọn kan tiẹ̀ ti pàdánù ẹ̀mí wọn bẹ́ẹ̀.
Pàdánù ẹ̀mí tó kí Ọlọ́run kó fún wa tẹ́ wọn sáfẹ́ rere.
Àmín.
So nǹkan tí ò dáa ni. Ṣe rí ẹ̀kún omi yìí, wọ́n ti máa ń pariwo ẹ̀. Ìjọba wọ́n túbọ̀ láti ṣègbìyànjú láti ṣe nǹkan tó ń pè ní awareness.
Awareness.
And then kí ni solution? Solution ni pé à ń láti ná owó sí dam. Ṣe rí confluence láti ó ń bọ̀ láti Cameroon, ẹ rí i pé a ní River Niger, a ní River Benue kó tó wọ Lọ́kọ́jà confluence, kó tó wá wọnú òkun lọ ní south south. Nǹkan tó yẹ kí ìjọba ṣe ni pé ní south, ní River Niger àti River Benue, ó yẹ kó ṣe dam, kó gbé dam kó fi block pressure tó ń bọ̀ láti River Niger àti tó ń bọ̀ láti River Benue, kó tó di pé wọ́n àti ẹ̀wà wá papọ̀ ní the confluence area tó ń pè ní Lọ́kọ́jà.
Lọ́kọ́jà.
So tó bá ti ṣe dam yẹn, dam yẹn ó máa serve electricity, yóò serve irrigation fún àwọn iṣẹ́ ọ̀gbìn.
Iṣẹ́ ọ̀gbìn.
So nígbà tó bá máa fi tó máa kó máa fẹ́ ṣe ẹ̀kún omi, yóò ti reduce pressure yẹn. So solution yẹn, àti pé àwọn tó wà ní gbègbè etí omi, ẹ̀kọ́ ló jẹ́ fún wọn láti jẹ́ pé kí wọ́n move kúrò ńbẹ̀, because kò sí government anywhere tó máa allocate ilẹ̀ fún àwọn èèyàn níbẹ̀ yẹn. So at their own risk ni. So ìjọba náà máa ń rọ̀ wọ́n kọ́ lọ sí upland, but wọn ò lè fi ìlú wọn sílẹ̀.
Wọn ò lè fi ìlú wọn sílẹ̀ nítorí pé wọn Níbi tí
wọ́n ti ń jẹun. ṣùgbọ́n tíjọba bá ti sọ pé ẹ kúrò ńbẹ̀,
kí wọ́n gbìyànjú láti kúrò Ìṣẹ́jú 2.
ńbẹ̀.
Ní ṣókí, àwọn gómìnà ni wọ́n jẹ̀bi lọ́pọ̀.
Kí ni ìdí tí ẹ ṣe sọ bẹ́ẹ̀?
Nítorí ìjọba àpapọ̀ ń fún wọn ní nǹkan tí wọ́n ń pè ní mi mọ bí mo ṣe lè yànnà náà lébo, owó láti fi dẹ́kun ìṣẹ̀lẹ̀ pàjáwìrì Nípa ọ̀rọ̀ ẹlẹ́kùn omídé.
Palliative.
Níbo làwọn gómìnà wa ń ná sí? Bàbá ń sọ̀rọ̀ nípa dam. Àìmọye ìgbà kọ́ ni Lọ́kọ́jà kọ́ ni wọ́n ti propose láti gbé dam kalẹ̀. Èwo owó, gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ ìjọba àpapọ̀, níbo ló wà? Èmi believe pé gbogbo àwọn gómìnà wa yìí ló yẹ kí àwọn èèyàn kí wọ́n sọ fún wọn pé kán wà accountable lórí àwọn owó tó ti ń gbà láti fi dẹ́kun ẹ̀kún omi látọjọ́ yìí. A ti ń gbọ́ wọ́n ń fún wọn lówó, wọ́n ń ya owó sọ́tọ̀. Níbo ni wọ́n ná owó ọ̀hún sí? Bóyá kíjọba àpapọ̀ kúkú má máa fún Wọn direct mọ́, kí wọ́n máa fún kọ́ máa ṣe àwọn iṣẹ́ yìí. Àmọ́ ṣèjọba àpapọ̀ náà ni ó máa lọ sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ara àwọn nǹkan tá à ń sọ̀rọ̀, ẹ jẹ́ wá wo NIMET tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ wá wo gbogbo wọn, á rí wípé kì í ṣe pé wọn ò gbìyànjú, àmọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó yẹ kí wọ́n mọ̀ nípa kínní, ọ̀pọ̀ wọn kọ́ ló wà nípò ọ̀gá. Ọ̀gá bá ẹ pé ọmọ mi lẹ́yìn ẹni tó ṣe political science tẹ́ gbé sínú NIMET, kí ló mọ̀ nípa ojú ọgbọ́n? So ìwọ̀nba náà lẹni tó wà níbẹ̀ yẹn náà tí ó rí ṣe mọ̀. Tá a bá pe ti àwọn tó yẹ sípò tó yẹ, yóò tún jẹ́ kí nǹkan kó ṣe bẹ́ẹ̀ kó ṣẹnu rẹ̀ fún wa.
Ọ̀dà náà, ẹ̀yin àlejò mi, gẹ́gẹ́ bí a ṣe sọ ní kí a tó bẹ̀rẹ̀ ètò lónìí wípé bóyá wọ́n máa fọ́ àbí kò ní fọ́, àmọ́ ibi tá a parí ètò sí lónìí, mo lérò pé ó fọ́, torí pé ó dá mi lójú pé ẹ̀yin méjèèjì ẹ̀ ṣì ní nǹkan tó ó sì ń gbóná fẹlifẹli tí ẹ fẹ́ tú síta.
bóyá wọ́n á fọ́,
Mo dẹ̀ lérò pé ní ìwòyí ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ẹ tún wà pẹ̀lú wa tí a fi jọ parí ẹ, tá a fi jọ mú láti ibi tá a ti dànù dúró lónìí. Ẹ ṣeun fún wípé a pè yín, ẹ̀dẹ̀ dá wa lóhùn lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun gan lẹ́ẹ̀kan sí. Ẹ̀yà ilé, mo lérò pé ẹ ti gbádùn ètò Ó ń Gbóná Fẹlifẹli lẹ́nìí. Tó bá jẹ́ pé ẹ ti gbádùn ètò wa ní dédé ìwòyí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kí ẹ tún darapọ̀ mọ́ wa láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti Gẹ̀ẹ́sì àti ti Hausa láti ń sọ fún yín pé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde.